Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Báyìí là ń ṣe nílẹ̀ wa, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ilé àwa dùn á òfin. A kì í kéré lọ, ẹ̀ṣẹ̀ ò sí. Ẹ̀ṣẹ̀ ò sí. Òfin. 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 Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Ẹ̀ṣẹ̀ ò sí o. Báyìí là ń ṣe nílẹ̀ wa, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ilé àwa dùn á òfin. Òfin. A kì í kéré láàyè ẹni, ká tóbi láyé ẹlòmíràn. Láyé ẹlòmíràn. Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Àkùrọ̀ ti lómi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí i. Kọ̀nàkọ́nà tí ó rè bàrà tí móhun tí ó jẹ dání. Ilé labọ́lá o, ẹgbẹ́ iṣu kọ́ nìyàn. A kì í rẹ́ni ránni lẹ́rù káyọ̀ké. A kì í rẹ́ni ránni lẹ́rù káyọ̀ké. Òfin. Òfin. Òfin o.
Mọ́mẹ́, my sweet mommy.
Ó ga.
Ìyàwó yín ni Búkì.
Búkì, Búkì tá a gbórúkọ ẹnu lé káàkiri kọ́ rèé.
Ọ̀rẹ́ o, àti mángẹ́lì wọlé o.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Mi máa dá jẹ́ kó jókòó. Báwo ni gbára lé?
Adúpẹ́ ma.
Mọ́mí àti dáàdì ńkọ́?
Àlàáfíà ma. Olúwa ṣe. Yes ma.
Wàlẹ́ ẹ̀ owó igi lọ sọ́jà.
Mo gbúdọ̀ mójú lọ ní o, by force by fire.
Ẹ Búkì, ẹ jọ ọmọ olúbo lẹ́yìn o.
Ọ̀ṣun State ni ma.
Ah, ìlú Arẹ́gbẹ́, ìlú àwọn Senator Adébáyọ̀ Sàlámì, ọkọ Ṣadé. Nice one. Àwọn ọmọ Ọ̀ṣun èèyàn ni wọ́n.
Àwa tèkìtì la lọ sọ́ṣun lọ́mọ.
Báwo ni nǹkan? Ọ̀gá o, alákọ̀wé làwọn eléyìí o.
Ah, wọ́n ní wọ́n yẹn máa ń dì ní kúkú báyìí.
Ṣé tí wọ́n náà kó jẹ nìyẹn?
Ah, mọ́mi, mo fọ́ sára.
Ó fọ́ sára.
Gan.
Wàá lé bàbá ẹ̀ ló jọ ó ń ṣọmọ àlè. My dear, ṣe fẹ́ fẹ́ wa lóòótọ́?
Bẹ́ẹ̀ ni ma.
Abẹ́ kan fẹ́ bá wa ṣeré.
Mo wá fẹ́ yín ni ma.
My dear, àjù báyìí lọ sórílẹ̀ tiwa, obìnrin ò nídìí wàhálà kankan rárá, torí pé oore tọ́lọ́run ti ṣe sínú ìdílé yìí ó ju wípé ká ìjàmbá rí èèyàn kan jẹ́ kó ń ṣẹ̀fẹ̀ máa struggle lọ. Ìyàwó tó bá fẹ́ wà, kó sùn, kó jí, kó tọ́jú ara ẹ̀, kó bímọ, ó ti yẹ kó sí tó ní tọ̀hún fẹ́ tọ́lọ́hún ní ṣe, torí bàbá àwọn wa ló ti ṣiṣẹ́ sílẹ̀, iṣẹ́ tó ṣe sílẹ̀ kò dẹ̀ lè parun láéláé. So ìyàwó mi, àwọn ìyàwó tí wọ́n ń ṣiṣẹ́ o, ṣé o tẹ́ ẹ lọ́rùn?
Yes ma.
O tẹ́ ẹ lọ́rùn. Ẹ̀hẹ́n, daddy àti mummy ń kọ́, iṣẹ́ kí làwọn ṣe?
Àwọn daddy ti ṣaláìsí, but mummy rè má rè wọ́n lè sí lẹ́kọ̀ọ́.
Wọn náà fọ̀rùn kẹ́ daddy ní tí wọ́n lè dúró ṣe, wọn náà ṣe jù lọ. Mummy náà kó bá mi kí wọn. So nígbà tá a bá wá ṣe mummy mọ̀ ẹ́, a máa rójú mummy o. Ṣé mummy náà fine bíi tiẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni ma.
Àdúpẹ́ lọ́dọ̀ rẹ̀.
Yes ma, ẹ ṣé ma.
Kí wàá ní jíjẹ, kí ni mímu báyìí?
Mummy mi ti wà òkè.
Ẹ wo mọ́mì, mo dẹ̀ sọ fún mo ní mọ́mì ò ní láì pé kó wá síbi kó má jẹ oúnjẹ tó ti sè sílẹ̀ o, ṣùgbọ́n èmi gangan tẹ́bí ń pa ni mo ní ó yá, jẹ́ ká wọ restaurant àti ẹ̀ jẹun.
Ṣé ń gbọ́rọ̀? Ìwọ tẹ́bi ń pa ló ní kó jẹ́ kẹ́ sáré ya restaurant. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú ma.
Èmi ò bínú o, àmọ́ ìyàwó mi, next time tẹ́ ẹ máa ń bọ̀ wá sílé ìyọkọ ẹ̀, ó ti yẹ ń sìn. Èèyàn ń jẹun, èèyàn á wò pé tí n bá débi tí mò ń lọ lé ilé mi, màá jẹun.
Ẹ ò mọ́mì, ẹ bọ̀dá mi kọ́.
Ìyẹn ti jáde ní tiẹ̀, ti jáde. Ẹ ó ní kí n sọ fún pé kó má bínú pé tí wàá dé lálẹ́ àwọn máa yẹra. Ó dà pọ̀ rẹ̀ kan ló pè lórí fóònù. Abúkí ẹ.
O gbọ́dọ̀ miss ẹ̀gbọ́n mi Ọlọ́run.
Ó di dandan. Àwọn bàbá ọkọ ẹ pátápátá nìyẹn. Ó lè tún meet ọkọ ẹ.
Ẹ̀gbọ́n, mo bèrè yìí wọ́n lẹ̀ jáde.
Ó ní ẹ.
Ó nìyẹn.
Àwọn àbọ̀ bọ́ sí gbangba kájó, bọ́ sí gbangba kájó, ibi ni ká tiẹ̀ wẹ́ dáadáa. Búkìkìkìkì ọmọ tó kí pọ́pọ́. Ó nìyẹn, ọ̀rẹ́ tàbúrò ló jẹ́ rẹ̀.
Ọmọ lọ́dọ̀.
Ó ga, ó ga, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má wọrí, káàbọ̀ sí ilé agbára. Ilé agbára ló dé yẹn o.
Ẹ wo, Ọlọ́run ló ní kẹ́ gbé mọ́tò ìdè. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi bá káwọn ẹrù kan ní, ẹ jọ̀ọ́.
Ok, kò sí wàhálà. Kò sí wàhálà bọ̀ jọ́ ló máa tún wà ọmọ kí yóò sì níbi òsì ṣe alálejò. All right, wọ́n bọ̀ bí àyè. Okay. All right.
Mọ́mí wa, ẹ pẹ̀lẹ́.
Sis, ṣé wàá okay?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ṣe ń bọ̀ láti ilé ni. Mo lọ rí mọ́mì, mo gbéyàwó mi lọ. Búkì nìyẹn. Mọ́mì wa, ìyàwó ẹ̀gbọ́n nìyẹn.
Ẹ ká sùn. Okay, sis. And she's beautiful.
Ah, kí n ta ni mo ti fẹ́ fẹ́ tí n bá fẹ́ beautiful. Ẹ pẹ̀lẹ́, bólódà.
A ti fẹ́ lọ sí dáńdì ròdù bẹ́ẹ̀ yẹn. Uncle Wálé, Ọlọ́run tẹ̀lé kí n rí i, mo fẹ́ rí i.
Ẹ jọ̀ọ́, díẹ̀ jẹ́ n sáré rí wọn jọ. Ẹ bọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ọ̀rọ̀ Dàpọ̀ ni mo fẹ́ sọ fún yín. Ṣé rí kíní ẹ̀ tí mú Dàpọ̀ lára? Kò sí anytime tí fẹ́ béèrè anything lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa ní kí òun á get back sí mi ni. Ó wá kó bá mú mi sọ̀rọ̀, tí mo bá ti fún ní go ahead, kò ní fún mi. Tó tẹ̀ wá fún ní jù ni pé ẹ ó ní ọ̀rẹ́ mi kan tó fẹ́ ṣe party next week, ó dẹ̀ máa ṣọ wọ́n á ní pé kí Dàpọ̀ fún mi lówó yẹn, ó ní òun máa get back sí mi kí wọ́n kó bá mú mi sọ̀rọ̀ náà. Ẹ mo wá wò pé báwo mo fẹ́ máa ṣe yẹn dà.
Ẹ̀wọ̀n lọ tá à ń sọ ẹ̀ gan, ó ti di nǹkan sí mi gan lọ gbá gan. But ẹ jẹ́ ká ṣe báyìí. Èló lówó lace?
20,000 ni.
20,000.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣẹlẹ̀, máa fún yín ní nǹkan kan sí. Ẹ má sọ lé o.
Ah, mi ní sọ. Ah, ṣebí mi náà mọ̀, mi ní sọ.
Ẹ má sọ kankan lé o.
Mi ní sọ fún anybody.
Máa fún yín 20,000, but not now. Mo máa fún yín díẹ̀ bẹ́ẹ̀ sí.
Ẹ ṣé. Thank you.
This is 10,000.
Okay.
Ẹ̀yin ẹ̀gbá dání náà.
Oh, Wálé, thank you.
Tó bá máa di ìrọ̀lẹ́, máa balance ẹ̀ fún yín.
Oh, I appreciate it. Ẹ ṣé. God bless you.
ay.com.
Ẹ ṣé.
Tọ́jú mọ́mì dáadáa.
Ẹ take care.
Kí ló dé, kí ló rò ọ̀dẹ̀ le jù bẹ́ẹ̀? Àwọn ṣe máa ní pé kò sí nǹkan kan. Dá mi lónà.
Tí ń ro nǹkan kan.
Kí ni?
Àwọn nǹkan kan ṣẹlẹ̀ nílé ilé ẹ̀kọ́ tí mo rí. Number one, kí ló dé tó fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ lówó tó dẹ̀ tún sọ fún wọn pé kó má jẹ́ kí anybody mọ̀ pé ó fún wọn lówó? And then mummy tún sọ lẹ́ẹ̀kan pé àwọn ìyàwó onílé yín ò kì í ṣiṣẹ́.
Mọ́mì ṣeré ni náà. Mọ́mì ṣeré ni, kò sí problem.
Àbí kò ya jèrè o. Torí o mọ̀ pé mi ì lè fiṣẹ́ sílẹ̀ o.
Ó láìkí ìjọ̀gbọ̀n ṣá ló léjú bí ọya ìyàwó Ṣàngó. Ta ló bá ní kò fiṣẹ́ sílẹ̀? Eré mọ́mì ṣe náà.
Okay.
All right then.
Ẹ ó bẹ́ẹ̀ wà òkè. Mo rí mummy ẹ̀, mo rí ẹ̀gbọ́n ẹ̀, mo dẹ̀ rí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Bá tiẹ̀ ṣe fẹ́ wọlé láti ẹ̀ pàdé wọn, but sister mi, àwọn nǹkan kan strange sí mi nínú ilé yẹn.
Bí kíni?
Ìgbà tá a fẹ́ wọlé, bàbá pàdé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ lọ́nà. Wálé tiẹ̀ kọ́kọ́ ń bèbè lọ́wọ́ ẹ̀ pé ó look dull bákan dó ó bọ́lẹ̀, wọ́n lọ sọ̀rọ̀. Mi ì really gbọ́ nǹkan tó ń sọ̀rọ̀, but kan tó wá ń yà mí lẹ́nu pé ńgbà tí Wálé máa wọnú mọ́tò, Wálé ń láti máa sọ fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ pé kó má jẹ́ kí anybody mọ̀ pé òun fún lówó o. Ah, mò ń wò pé irú ọ̀rọ̀ wo nìyẹn? So later ńgbàdà tó wọnú ilé ni ìyá ẹ̀ náà tó wá ń sọ pé àwọn ìyàwó ilé àwọn wọn kì í ṣiṣẹ́ o, full housewife ni wọ́n o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Dó wọ́n sọ bí eré ni o, but sister mi, ẹ mọ̀ pé ìdí eré náà láti mú òótọ́. Ah, mo wá wò pé ah, full housewife kẹ̀.
Ẹ ṣé wọ́n sọ fún Wálé nǹkan tó ń bọ̀?
Mo sọ fún un, ṣé ẹ̀ mo Wálé ni.
Ẹ kí ló sọ?
Mo sọ fún un, ó dẹ̀ ní mummy ṣeré ni, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Dó èmi ti sọ fún náà o pé ká tètè sọ kún náà sìn, èmi ò ń ṣèyàwó tó máa jókòó sí ní ilé ọkọ tí ò ní lè ṣiṣẹ́ o. Mo ti sọ fún o.
Bukola, there is something about that woman, ìyẹn ìyá Wálé, that I can't really place it. Ọ̀rọ̀ ìyá yẹn ò yé mi, there is more to it. Ìyá yẹn ní lọ́wọ́, but ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi. Ká ní bó ti yé mi ni, màá mọ nǹkan tó máa sọ fún ẹ o. Ó ní nǹkan kan tí mo ti gbọ́n pa ìyá yẹn o, but mi tí ì really rí òdodo ọ̀rọ̀ bẹ̀. Well, at the same time, àdúrà náà la máa gbà.
Sister mi, mo love Wálé. So in fact, well, bẹ́ẹ̀ ṣe sọ náà, ẹ ti ládùúrà la máa máa gbà. Mi rò pé mo lè fi Wálé sílẹ̀.
There is something about that woman that I need to find out. Àwọn nǹkan tí mo gbọ́n pa yẹn, ó ṣe ó lágbára díẹ̀, but mi lè place.
Back ní ìjọ.
Kí ló ń ṣe pẹ̀lú fún
Mo fẹ́ kí wọ́n ní fún tí mo.
Ṣebí ti DSTV ni? Ìyá. Dàpọ̀, mo máa fẹ́ báyìí sọ̀rọ̀ kékeré kan.
Láì máa sọ̀rọ̀ sí tún rò máa jẹ́ ká sọ yàrá náà.
Jẹ́ ká sọ ń bí kó pọ̀ náà.
It's just saying.
Yes, ma'am.
Dájú.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀, mo kàn fẹ́ pè é sí àkíyèsí àwọn nǹkan kan nínú ilé mi.
Àkíyèsí kí ni ẹ̀? Kò yé mi, sọ nǹkan tó máa sọ kíá.
Ó feel pé àwọn lifestyle tá à ń lò nínú ilé yìí ó rí bákan. For example, nsìn báyìí, mummy sìn la máa ń work on. Tí wọ́n bá fẹ́ jẹ rice, gbogbo wa tá wà nílé a gbọ́dọ̀ jẹ rice. Like irú alẹ́ àná nsìn, mummy láwọn fẹ́ jẹ ẹ̀wà lálẹ́, a ní láti prepare ẹ̀wà, of which ẹ̀wà ò really wù mí jẹ. I needed to force myself to eat that beans. Mo dẹ̀ wò pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣé o ń try láti understand mi ṣá?
Bí báwo? Kò mo fẹ́ kò yé mi náà, jẹ́ kó yé mi náà. Torí láì tí o sọ sí àtẹwà sí, ṣé o like ẹ̀wà ni? Kí ló rọ̀ nínú pé kí o jẹ beans? Ṣé ẹ̀wà ò dáa ni? Tó wà wà wọ ẹ jẹ, wàá dẹ̀ lọ sùn, wàá dèbí hùn ni. Bó ti máa sọ nílùú wa nìyẹn, wàá dèbí hùn.
Dàpọ̀, má ṣì mí gbọ́, má ṣì mí gbọ́. Try láti understand nǹkan tí mò ń sọ. Mi sọ pé ẹ̀wà ò dáa, mi sọ pé rice ò dáa.
Nísìnyí báyìí o ti ń clear ẹ̀wà. Kí ló wà ní ẹ̀wà tó máa sọ fún àwọn fẹ́ jẹ wà? Ṣé o ń sin báyìí ẹ̀wà ń ṣoúnjẹ wọn? O ṣe dẹ́gbẹ́ táìmù mummy bá sọ pé àwọn fẹ́ ẹ̀wà ni wọ́n máa fẹ́ rice. Ó mi pé o tún bá wọn ṣe competition jẹjẹ nìyẹn o.
Láyé láyé, Ọlọ́run má jẹ́, mi ní bá wọn mi ṣe competition láyé mi.
Òun compete pẹ̀lú wọn náà.
Ìyá mi ni náà, mi lè bá wọn compete.
Tó wá pé ìyá ìwà máa sọ gbogbo ọdún sọ yìí ni. Àbí rubbish olùmí ìfẹ́ ògbélé yìí o.
Àwọn nǹkan tí mo tẹ̀ wá ń rò ní wípé, ṣé o mọ̀ pé mi lè ro nǹkan gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ń sìn, mo ní láti sọ fún ẹ. Ṣé o understand? Èmi wá ń rò lọ́kàn ni, nǹkan tí mo rò ní mo kàn ní kí n ṣàlàyé fún ẹ o. Ẹ mo wá ń rò pé, ṣé o mọ̀, gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ṣé o mọ̀, ká lè ní ìgbésí ayé tó at least tó máa wà meaningful. Ká kàn arrange, ṣé o mọ̀, ká kàn wò pé ọkọ àti ìyàwó, ká kàn rọra, ká wá bí kan, ká kàn, mo kàn wò pé ká kàn mọ̀, ká kàn try láti bóyá ká tiẹ̀ wá bí kan, ká gbà, ká kàn máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. You don't understand.
Kákan kúrò nílé tí bàbá mi kọ́, kákan wá lọ sí ibi kan, kákan máa lọ sanwó fún landlord. Ṣé o kí mi first one nílé ṣá? Èmi mo dẹ̀ nílé ìbò ṣe wà yẹn. Kí wàá fi lé tí bàbá mi kọ́ tí mo jogún, kí wàá filẹ̀ kí lọ́ọ́ máa sanwó fẹ́nìkan níta.
Kí fi màmá mi lẹ̀, mummy tèmi, my mommy, I should leave my mommy because you don't like. Ah, no, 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 no.
She's my mother too.
No, no, no.
Má ṣì mí gbọ́. Ah, ṣe kí mo nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yìí, má ti fi sílẹ̀.
Ẹ kú ilé o. Ẹ kú ilé ń bí o. Oh. Idea.
Ẹ fẹ́ rí ẹ.
Ah, ó rẹ bọ́dì. Ọmọ pọ̀nà tí mo lọ yẹn, ọ̀nà bíi márùn-ún ni mo touch. Ṣọ́ra àwọn ọ̀nà yẹn tí mi ìbá dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, mi ì tún fẹ́ kó dọ̀là kí n tún máa sọ pé mò ń jáde. Ìwọ ò tí ì sùn ni.
Ó ní fáìlì kan tí mò ń ṣiṣẹ́ lórí ẹ̀ lókè látàárọ̀ nìyẹn rẹ̀.
Ok, pẹ̀lú ọkọ mi. Báwo ni?
Mummy, ẹ kúlé mà.
Búkì. Wọ́n ẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́sìn.
Ẹ wo mummy, traffic ní yìí ó terrible. Ó ti rẹ̀ mí.
Agbẹ́ni ni wọ́n close ibiṣẹ́ tí traffic fi mú ẹ di tó 10.
Ẹni àwí fún ọba ìjẹ́ gbọ́ ni. Tí bá jẹ́ kó má ṣiṣẹ́, kó jókòó, kó máa gbádùn. Everything wà tó máa jẹ, tó máa mu, tó máa yún gbà. Ṣáà fẹ́ lọ máa ṣiṣẹ́ kó di kàríà ọmọ. Wọ́n ló mọ bàtẹ́jẹ́ bá gbẹ tó wà mọ́.
Ẹjọ́ ẹ̀kọ́ kò sí wàhálà. Bá mi wọ kitchen kó bá mi ro àmàlà.
Mummy, ó ti rẹ̀ mí, àtàárọ̀ ni mo ti kúrò nílé.
Are you
Kí ló sọ?
Wọ́n rẹ̀ wọ. Ṣé wọ́n ti jẹun nílẹ̀ yìí?
Èmi ò tí jẹun o. Mi ò jẹ fámàlà bí iyán lèmi fẹ́ o. O máa ṣe bando yam tó máa ń rò fún wa àtọkọ o. Wọn lè ṣe strong tẹ́ ṣe smart. Wàá gún wọn fẹ́mi ni o. Gbé ṣulẹ̀ náà first. Iṣu jiná wàá gún un.
My dear, kò lè ṣe yẹn wò yìí. Jẹ́ ká jọ manage àmàlà.
Àmàlà?
Yes.
Torí tí
Ẹ ò ṣe ọkọ mi. Ó yá, bọ́ sí kitchen sí kò lọ ro àmàlà. Lọ́wọ́ lọ fún mi jọ, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kò máa wọlé lóru ni. Àbí wọn lò sí gan?
Ṣàbẹ̀ má yẹ kó jábọ́ sínú. Mo ló dà. Máa gbé báàgì lẹ́yìn ìwà ẹ̀rọ kitchen lọ. Èwo ni kò tún máa lọ sójú òkè lọ́ọ̀lọ́.
Mo mẹ́ tọ́ wọn ṣe ìyàwó ilé kó máa wọlé ní tó 10. Ngbà ẹ̀kọ́ ọkọ̀ tó fi àrìn dín ní. Ẹ tẹ́lẹ̀ máa sọ lẹ́nu lẹ́wọ̀ ẹ̀ lè sọ mí lẹ́nu.
Ẹ wá aṣọ tó wọ̀. Aṣọ ọ́fíìsì ló wọ̀ yẹn sí.
Ẹ ó tẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́rùn ni. Nígbà bá bá lò bí ẹni ráàkì tán, a máa jàjẹ́ kú bẹ̀.
Client service ló wà.
Arábìnrin, kí ló dé tó ń fún mi láti tí báyìí náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe náà tó dẹ̀ act up? Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, wá tí ẹ ṣe reply. You know, this is really ridiculous o. Báwo ṣe máa báyàwó mi sọ̀rọ̀ tí ò ní dá mi lóhùn, tó ń fi mí bú lágídí àbí kí ló ṣe pé? Mi ò like ẹ o. Mi ò like ẹ o.
Ó ti sú mi o. Mo lọ síbi iṣẹ́ látàárọ̀. Mo tún dé. Mumsy ẹ̀ sọ mi pé kí n tètè lọ sí kitchen by this time of the day kí n lọ dáná fáwọn. Kí ló dé, ṣe fẹ́ pa mí ni? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ṣiṣẹ́ yẹn ni. Mo pọ̀rọ̀ mọ́ mi, èèyàn ní láti máa wá bá ṣe máa manage wọn ni. Mo mọ bó ṣe máa ń ṣe ń gbà mí.
Mo dẹ̀ sọ fún ẹ, mo ní kó jẹ́ ká lọ gbalé. A ní privacy tiwa náà. Àbí kí ló dé? Tá a bá dẹ̀ ń sọ fún ẹ, ẹ má bínú, má bínú, o máa bá wọn sọ̀rọ̀ ló máa máa sọ. I'm getting sick and tired of all this. Kí ló dé?
Mo ti gbọ́. And it's almost to 12 now. Ó dà bóyá kí kúkú lọ kí fún wọn sí àbí báwo? Mo ti gbọ́, màá lọ bá wọn. Ṣé kí n lọ bá yẹn sìn? Ṣé kí n lọ bá wọn sìn? It's almost to 12 now. Ọ̀dà jọ jọ máa bí.
Ṣé kí n bọ́lẹ̀ fún ẹ? Ṣé kí n bọ́lẹ̀ fún ẹ? Please, just leave me alone.
Tolú, wọ́n bá mi lókè nsìn. Okay.
Yes, ma'am.
Ah, my dear.
Yes, ma.
Ṣé wàá okay?
Mo wà okay, ma.
Àwọn fẹ́ jáde ni.
Rárá, ma. Mo kàn wá lé náà ni.
Mo jẹ́rìí ìwọ náà. Jọ, ẹ̀wà ni mo fẹ́ kó sí lálẹ́.
Ẹ̀wà, mà. Mo rò pa ṣìjẹ̀wà níjẹta, mo rò pé a kà sí rice.
No, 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 ẹ̀wà ni kò sí, ẹ̀wà ló wù mí jẹ. Òun dẹ̀ ni kò sí for everybody.
Ó dáa, ma. Yes, ma.
And again, jọ, mo fẹ́ kó bá mi clean toilet mi.
Mummy, mo ṣe clean toilet yín lánàá, mà.
But má ti lò látàná náà. Ṣọ́pọ̀ jù ni. At least ó yẹ kí ẹ máa clean toilet every day.
Ó dáa, mo ti gbọ́, mà.
Okay. Ó ṣe àyà mi.
Yes, ma.
Okay.
Yes, ma.
Àwa náà gbọ́dọ̀ fẹ́ lọ kí ló tún lọ sísàlẹ̀ ní bá mi clean ẹ̀ sìn.
Ẹ mo rò pé bí yá kí n kọ́kọ́ ṣe àwọn nǹkan tẹ́ ní kí n ṣe yẹn náà, kí n wá padà wá fọ toilet yẹn, mà.
No, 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 just clean that one for you. And ẹlẹ́nkejì, jọ, nísàlẹ̀, anybody tó bá béèrè bí sọ pé mi sí around. That's the reason mo ṣe wà lókè, ṣé ti yẹ sí ẹ fẹ́ àlejò kankan lẹ́nu. Pàápàá jùlọ ọmọ tálájà rán bọ̀, sọ pé mi sí nílé.
Yes, ma.
Ṣó ti gbọ́?
Okay, ma.
Okay, lọ clean yẹn first.
Okay, ma.
Ẹ wò, mummy, mo ní ìdòwò ṣọ́ọ̀bù mi ti gbẹ tán. Ṣó lè máa dákán ní ọmọ ìyá alágbájá kan ṣọ́ọ̀bù ẹgbẹ́ kò sí ọjà ń bẹ̀.
Wo, fún mi, kò sí nǹkan tí màá ṣe o. Èyí tó yá tẹ́lẹ̀ gan ò san, ò tún expect owó mi. Kò sí owó kankan bì kan o.
Ẹ kọ́lẹ̀.
Kí n kọ́lẹ̀? Èmi ò lọ́kọ̀ọ̀kan tí màá yẹ o. Kò sí nǹkan.
Sister mi, kí ló dé? Mummy, ẹ kúlé.
Bóò ni?
Kí ló dé?
Báwo ni iṣẹ́?
Àdúpẹ́ o.
Ẹ kú gbádùn.
Ẹ kò dà wá nù láti ìjọ àrójú yín rárá.
Mummy yóò lè sọ pé mi ò wẹ́ mi àti ẹlẹ́pọ̀ ni máa ń wá bí dáadáa.
Ah, that's lovely. Bọ́ ẹ yọjú sí ibi iṣẹ́ o.
Ẹ mi yọjú.
Wọn ò lè yọjú sọ́fíìsì, àmọ́ wọ́n fẹ́ gba owó.
Ẹ owó?
Àbí àbúrò ẹ̀ máa mọ̀ sí Ẹ owó ni.
Owó. Kí èmi gan rò pé tó wà lẹ́ẹ̀ máa mú bẹ́ẹ̀ ló bá
Ní níbo? Ẹ wò ó, nígbà tó yẹ pé àṣírí mo fi wá ṣe lọ́dọ̀ mummy tẹ́lẹ̀ ti sọ fún yín, ẹbí mi gbówó jáde, mo ní ìdòwò.
Mo mú jáde náà ni. Ah, Bùkọ́lá ńkọ́?
Kọ́lá, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìyàwó mi.
Ìyàwó ẹ̀? Ó ò ní tìjú ṣá. Ṣé ó yẹ kó máa pè é níyàwó ẹ̀? Apẹ̀rẹ̀ àjàṣe kò lè yé kò lè pa. Ó dẹ̀ di ìyàwó mi. Ṣé ìyàwó nìyẹn? Ẹ ẹ̀ bọ́mọ yín sọ̀rọ̀.
Kò lè gbọ́, wọ́n ti fọ nǹkan fún un, kò gbọ́dọ̀ gbọ́. Ẹni tó yẹ pé bó ṣe wà ń bẹ̀ yẹn, ọkùnrin mo mọ̀ tó máa control ìyàwó ẹ̀ pé tóun fẹ́ rè, ìyàwó tiẹ̀ ló ń control òun. Nígbà tí ọkùnrin bá wà tí ò lè pàṣẹ fún ìyàwó pé n tí mo fẹ́ tí mi fẹ́ rè, ìyẹn nǹkan tí yẹn bá ti sọ báyìí, a máa ní "My dear, my love" lè máa gbọ́ kiri inú ilé. Bó ṣe wà ń bẹ̀ yẹn sìn, á máa lọ ìyàwó á lọ fi iṣẹ́ látàárọ̀. Ẹjọ́, báwo ló ṣe lóyún ṣe fẹ́ dúró? Ṣóyún lè dúró? Ẹ̀rọ ọmọ.
Ó jẹ́ gbọ́n nǹkan tó ń sọ fún ẹ. Kò má lè control ìyàwó ẹ.
Kò lè control Ìyẹn lọ̀gá, òun níyàwó aláìlójú tí alájà látíà.
Ṣé ilé ọkọ kan làwa wà?
Ìyẹn náà fẹ́ẹ́ dé ń sìn tíyàwó òde yẹn sọ ọkọ ẹ̀ ò balẹ̀, kódà kò ní jẹun. Wọ́n lè má rí búkì nílé yìí níwọ̀n ọjọ́ 3.
Kò níṣẹ́ tó ń ṣe nílé.
Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Ṣé ẹni tó lọ.
Ìyàwó.
Àǹtí.
Ìyàwó. Bóò ni?
Adúpẹ́ ma.
Pẹ̀lẹ́.
Ẹ kújọ́ mẹ́ta. Mummy. Ẹ kúlé ma. Yes, ma.
Ẹ pẹ̀lẹ́.
Kókókó ni.
In fact, ìyàwó yìí gan lágbára, kò tẹ́ ṣe ní ẹ̀yìn kókó ká
kókó kó
ká. Mummy ẹ gba nǹkan.
N tójú mi rí nílé lórí yẹn. Ọmọ yìí lè wà nílé níwọ̀n ọjọ́ 3 kémi àti ẹ̀ má ríra wa báyìí. Kò tiẹ̀ ní kọlẹ̀kùn yàrá mi pé mummy ṣàlàáfíà lẹ wà, kò sí tó kan. Tó bá ti rọ́kọ ẹ̀, àbùṣebùṣe.
Ẹ̀yin gan ti rọ̀.
Ah, kí ni mo fẹ́ ṣe? Mo wò wọ́n bí wèrè ni. Nígbà ó bá yá, ṣé mi níta ni wọn kúrò nílé mi? Díẹ̀ ló.
Ìyálóde, you're back. Báwo? Àmọ́.
Ṣé èmi ni àǹtí Fúnmi àti mummy tó ń fi ṣe ẹ̀yẹ lásìkò?
Yẹ̀yẹ́ báwo?
Ó mọ̀ pé mo ti wà ń tà for like 2 minutes. Mo gbọ́ gbogbo nǹkan tí ẹjọ́ ń sọ.
Ó mọ̀ pé eré ló ń ṣe náà tẹ̀mí.
Eré náà ń ṣe, èmi náà mọ̀ pé eré náà ń ṣe. Bọ̀ ṣó mọ̀ bó mò ń sọ fún mi láti jọjọ yìí? A ní privacy o. Torí Ọlọ́run, ìjọ́ wo la fẹ́ kúrò nínú ilé yìí?
Sùúrù tó lọ́jọ́ ni ànípẹ́ lọ.
Bó ṣe ń sọ nìyẹn. Ọ̀rẹ́ ò jọ mí lójú.
Mo ti gbọ́ ooo, ìyálóde o.
Okay.
Ah! Yé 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 yé. Oúnjẹ máa wà ní dining. Kò try láti jẹun o.
Mr. Wale.
Yes, doctor.
Nothing is wrong with your wife. Yeah. As she is, she's 6 weeks pregnant.
6 weeks?
I'm telling you.
Ah, doctor, ṣe serious ṣá?
Oh yeah.
But mo sì ṣe period mi ní last month o.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Occasionally, ó máa happen bẹ́ẹ̀, but not in all cases.
Inú mi ò bá dùn o, but doctor, ìgbà wo lẹ rò pé wọ́n lè tún padà wá láti wá ṣe registration ọ̀dọ̀ yìí?
Anything 3, 4, 5 months, the antenatal is mature, so she can register. Sometime hour. Yeah, if there is other things that she need to know, they will be telling her.
All right.
Ready.
Ẹ ṣé, doctor.
Ah, no problem. You're welcome. Yeah.
Ṣé kò dẹ̀ sí nǹkan kan bí advice kan tẹ́ máa ṣe é sí?
Actually, yeah, the normal advice is that when someone is just taking like that, the normal etiquette is always relax.
I pẹ̀lú ọkọ mi. I love you, you love me. I love you, my baby, baby, baby. I love you, my love, I love you. I love you, my baby. Ọkọ mi. Olówó orí mi àlè nobody.
Ẹ kúlé mà.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mi, kí ló dé? Ẹ jẹ́ ń gbọ́ ọmọ mi.
Kí n tú àtàbúrò káà ní oníranù. Èmi ò mọ bí ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ lọ tẹ kó sí kókó ń kà wà ló lọ bí iṣẹ́ látàárọ̀ òní lọ́wọ́ aago kékeré àfọwọ́ aago ńlá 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 ló máa wọlé dé. Oníranù ọmọ bó ṣe wà yín sí mo ti wẹ̀ ó ti jẹun ó dẹ̀ kó máa sọ máa ṣe jọ̀gbọ̀n mo dẹ̀ kó máa sùn àmọ́ ò ní fọwọ́ kàn ò ní fọwọ́ kàn wò ó ebi ń pa mí àbẹ́mi tí mo ṣe lánàá mi ò ní jẹun ló dáná fún mi mo fẹ́ jẹun. Ó kù tí onídìí wèrè kì wọn náà lọ bí iṣẹ́ lọ bí iṣẹ́ bí ẹni lọ patí àṣírí fẹ́ẹ̀ tú náà ajágbọ́fẹ́ nìkan náà ló ń gbé ẹ kiri àṣírí yín fẹ́ẹ̀ tú díẹ̀ ló kù.
Yeah.
Baby, how are you?
Wow, you are an angel. No, look at the shape. You're just like a fish.
Thank you.
And your eyes like that of a cowrie shell.
Thank you.
My sweet girl. All right, let's go. Ah, mommy, okay, go.
Àwọn wálé.
Mo ní kọ́kọ́rọ́ ń dà wá.
Òun jáde ni.
Yeah.
Ẹ ra mà.
Ẹ báwo ni? Mo ló dà.
Ẹ àgbẹ̀ àti ẹ fẹ́ jọ débi pátì kan.
Ìyàwó ẹ̀ múra báyìí.
Ah, ṣé kò nice ni?
Ẹ Búkì tí ẹ gbọ́ ná. Kí ló dé tó dé tí wò kí múra gẹ́gẹ́ bí ìyàwó lé? Ọkọ ẹ wọ bùbá àti ṣòkòtò. Ó jẹ́ ká mọ̀ pé ọmọ Yorùbá lòun. Ìwà wa múra bẹ́ẹ̀ ni pé ọmọ ìlú òyìnbó náà, ṣé ìlú òyìnbó náà bí ẹ sí? Mo béèrè ní. Ọ̀ bí ẹ sí ìlú òyìnbó, ojú kòkòrò ló ń pa yín kú lọ. Ẹ́ I must be there. Wí lájọ tí mo ti mọ̀ ẹ́ kó máa wọ àwọn aṣọ bíi jàǹpé àwọn bíi àkísà. Wọn ò wọ̀rọ̀ àti wà kọ́mọbìnrin tiẹ̀ wà pọ́pọ́ ẹ ṣe fi complete gbogbo ẹ̀ tó fi fìlà sí yẹn kí wọ́n ìyàwó náà wá wọ native kó wọ ìlú àbí skirt and blouse kó fi gèlè aṣọ òkè sí kó dúró dédé. Wọ́n á rí yín party náà máa wò pé yes, ọkọ àwọn married woman rèé, but irọ́ wọ́n tó fẹ́ tẹ̀lé ọkọ ìyàwó kí tẹ̀ tó gbé. Báwo ni wọ́n ṣe rí sí?
Ah, mọ́mì, kò nice. Kò nice.
Ọlẹ́sìn gọ́ọ̀mù mójú tẹ́lẹ̀ ni ṣe bẹ́ẹ̀ jẹ́ wàá nulẹ̀ ni.
Ṣe bọ̀ pé yín mọ̀ pa fashion dáadáa.
Ìfẹ́ ló rú ẹ lójú ló ṣe rí àṣìṣe ẹ̀.
Ó dáa Búkì, lọ pààrọ̀ aṣọ ẹ̀ tó bá fẹ́ tẹ̀lé ọkọ ẹ̀ jáde àbí kọ́kọ́ ẹ máa lọ.
Ó máa lọ change.
Wọ́n jẹ́ wá sọ̀kan fún ẹ Wálé, gàràgàrà ìyàwó ẹ̀ ń pọ̀ o. Wọ́n bọ́ ẹ ṣe.
Ẹ má bínú, èmi mo máa bá sọ̀rọ̀ sí.
Àyè bára yín sọ̀rọ̀.
Mo máa bá sọ̀rọ̀, ó gbúdọ̀ tiẹ̀ change.
Torí wọ́n ti lápílẹ̀tì ògẹ́tì ara ẹ̀ mọ́ òpònú akíndanidání àmọ́kọ àmọ́ ìyàwó owó tiẹ̀ níyàwó náà wálé ọkọ ìyàwó ẹ̀ lọ́kọ. Wọ́n má bàa ṣó tèmi jẹ́ òjàre.
Rubbish.
Baby, why now? Má bá go now, leave it now.
Just kí ló dé? Aṣọ tó ti rí lára mi Wálé, tó ti sọ fún mi pé o like. Torí pé wá dé sitting room, mọ́mi wá sọ fún mi pé aṣọ tí mo wọ̀ rí bákan mi ìjọ married woman. Ìwọ náà wá ní àwọn ṣẹ̀ṣẹ̀ ń rí sìn ni ó dà ìpàṣọ yìí ò dá ń tòótọ́. Dúró náà Wálé, ṣé ọkùnrin ni ẹ ṣá?
Ó mọ̀ pé mọ́mí mọ̀ pa fashion gan.
O mọ́mi mọ̀ pa fashion. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí mọ́mi bá ti sọ láyé yìí, o máa ní à ó ṣẹ̀ṣẹ̀ wá rí pé àwòtọ́ ní nǹkan tí mọ́mi ń sọ. Ṣé bó ṣe fẹ́ handle ilé ní ilé tiẹ̀ nìyẹn àbí? Ṣé ọkùnrin ni ẹ ṣá? Èmi ò bẹ́ẹ̀ mi lọ anywhere, please, mi wò mi lọ. Mi tẹ̀lé ẹ lọ sí anywhere mo máa lọ sí
Jẹ́ ká wò, máa sọ fún mọ́mí pé nǹkan.
Mi lọ mọ́, please. Mi lọ mọ́, mo ti sọ fún yín, mi lọ mọ́.
Ó dẹ̀ jẹ́ náà.
Tí mọ́mí bá ti sọ nǹkan, instead kó tiẹ̀ fi ọjọ́ kan kó tiẹ̀ fi side mi, nǹkan tí mọ́mí bá ti sọ yẹn ló máa ní, ah, èyí tí mọ́mí sọ yẹn ló dáa, àbí? Ok, bí wọ́n ṣe fẹ́ bó ṣe fẹ́ handle ilé ẹ̀ nìyẹn, káàdé kúrò nínú ilé yìí, ó nílò pé inú ilé náà ló máa jókòó sí, ẹ máa ṣe bó bá ṣe wù.
Nǹkan tí mo mú mi mọ̀ pa fashion gan ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti rí pé kò dáa náà ni mo ṣe pé.
Òun fi kan ọ̀rẹ́ ó.
Ọmọ mi sọ yẹn.
Ní tèmi ṣá, gbogbo tí wọ́n bá ti sọ yẹn fọwọ́ sí. Torí ọmọ yẹn bàjẹ́, ó bàjẹ́ jù. Ṣebí ilé ọkọ lèmi náà wà, ṣé mo lè máa ṣe bẹ́ẹ̀ fáwọn ilé ọkọ mi ni? Tí màá máa gbé nínú ilé ọkọ mi, wọ́n fún mi jẹ, wọ́n fún mi mu, màá máa lọ, màá máa bọ̀ bíi pé kò sí control.
Nǹkan tó simple ṣe bí ìyàwó tèmi ńkọ́. Báyìí báyìí ni nǹkan tó bá lé nìyẹn, wàá dẹ̀ fara mọ́.
Àbúrò wa ni Ọlọ́run ló mọ mi understand.
Kò ṣáà nà, kò ṣáà.
Rárá.
Kò ṣáà.
Ẹ wà lórí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni náà.
Rárá.
Ẹ fún láyè ni, ẹ fún láyè ni o, ẹ fún láyè ni mo ṣe sọ fún tẹnu mọ́.
Èmi tí mo tẹ̀mí máa ṣe, ẹ má yọra yín lẹ́nu. Fún mi oníṣẹ́ tó máa bá mi ṣe.
Má ṣe.
Ọmọ yẹn tó bá ti ń lọ máa gbé ọmọ lọ.
Má gbé.
Tó bá ti wá béèrè ọmọ, ó lọ ṣe weekend lọ́dún ẹ̀. Tó bá wá bí da kó wá sílẹ̀ kó wá béèrè ọmọ.
Òun náà nílé wà. Wá sọ́dọ̀ mi. Wá sọ́dọ̀ mi.
Kí ló wá ṣe? Ẹ wò táwọn dáwọ́ ìṣẹ̀ bá tún dé, á tún lọ.
Weekend máa máa gorí weekend lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yá kó lọ pa àwọn ẹbí ẹ̀ wá. Kó máa bọ̀ kó lọ mọ́lọ́pẹ̀ wa, a wà nílé.
Àbí kó lọ pa àwọn fámìlì ẹ̀ wá, wà nílé.
Mo lọ fẹ́ wá.
Ṣo ní fámìlì ni?
Kéèyàn wà kó má ṣe abiyamọ. Tó bá dé lábẹ́ náà bá yẹ ṣé wàá sà, baby, how are you? I'm so tired. Mommy, mo fẹ́ lọ sùn.
Can you imagine?
Ìyá ẹ̀dẹ̀ wà níbẹ̀ tán kó rí orí burúkú jọ síbẹ̀ tó ní kí yàrá yà máa
Ọmọ yìí gan ti mú wá gan. Mi ì mọ ibi tó ti lọ múrò ogun ọmọ yẹn wá.
Ṣe wálé ọ̀dẹ́rìndé mà ní.
Bóyá ti Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ ó ní ṣe ẹ ṣọ́ pé dáàdì wa lè bí fún ṣá.
Bàbá yẹn bàbá yẹn mo bí fún àgbà ìyá nìyẹn. Ọlá plate.
Mọ́mí, ẹ kúlé ma.
Báwo?
Yes ma. Ẹ lẹ́ mọ́mí, bébí mi Dayọ̀ ńkọ́?
Ó ti sùn.
Ẹ jẹ́ sáré lọ.
Ee wá bí. Padà sí ìbá ìjọ lọ́wọ́ kínni mo náà wọ́n ti sùn sọ pé ó fẹ́ sáré lọ wò ó.
Mọ́mí ìjọ àtàárọ̀ ni mo ti lọ, ẹ jẹ́ kí n rí.
Ta ló rán iṣẹ́? Ṣé mi mo rán iṣẹ́ kó lọ ṣiṣẹ́ ni tó ló ti lọ látàárọ̀? Kí ló kan ayé pẹ̀lú yẹn? Ṣábíamọ nìwọ yìí. Ṣábíamọ gidi kan tó bá bímọ ṣé kò ń tọ́jú ọmọ ẹ̀? Á ló tọrọ òun ṣiṣẹ́ òfò iṣẹ́ orí burúkú kan òun wọlé òun yá aago tó wọlé ni.
Mọ́mí ìjọ, èmi ni mo bí ọmọ yẹn, jẹ́ kó mojú mi.
Àbóyè yẹn ń sọ yèmí mọ́ kó wọ́n ló bí kò lè mójú ẹ̀ torí òkè ṣàbíamọ gidi. Kẹrà ó yẹ ó bẹ́tà kó wọ yàrá ẹ̀ lọ kó lọ bómi sórí kó sùn yàn kó tún lọ tọ̀la. Oníṣàfà máa kò ṣe bíṣẹ́ lọ wáyé wá ṣe. Máa lọ ṣiṣẹ́ òṣì ẹ̀ tó wáyé wá ṣe. Kàkà ko ìmúra náà la rí sí. Àbí bí ẹni tó ń ṣèyàwó lójoojúmọ́ ọ̀dẹ̀ fẹ́ lọ wọ ọmọ. Ṣé ìwọ ló ń bá mi tọ́jú ọmọ látàrí tó mi ti wà lé tí mo náà sí ọmọ. Alápàáké ǹjẹ́ yẹn lẹ́nu yẹ́rí ẹ̀ ń yàrá mi.
Ta nìyẹn o? Ah, Bùkọ́lá.
Sister mi.
Báwo ni?
Yes ma.
Ah, ṣé ò sí?
Ah ah, tí mo fi wá wò yìí.
Ó yà mí lẹ́nu ni. Àárín ọ̀sẹ̀ la wà, iṣẹ́ ló ti ń bọ̀.
Ẹ wo, mo kàn ní wá bá yín ṣeré ni. Àárọ̀ yín sọ mí.
Ọmọ mi ń kọ́.
Àlàáfíà ló wà.
Àti bàbá yín.
Ẹ wo, gbogbo wa wà.
Pẹ̀lẹ́.
Ẹ̀ǹlẹ́.
Ó ga. Báwo ni?
Ẹ wo, sister mi. Mo máa fẹ́ sọ ọ̀rọ̀ kan fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Sister mi, ọ̀rọ̀ ọkọ mi mà ní mo fẹ́ sọ fún yín. Mo kàn notice pé tí n bá dé láti ibi iṣẹ́, tí n bá ní mo fẹ́ gbọ́mọ kí n tiẹ̀ bọ́mọ ṣeré àbí weekend tí n bá tiẹ̀ lọ síbi iṣẹ́, ìyá yìí máa máa gbọ́mọ sá fún mi ni. À má fọwọ́ kan o, mo ṣẹ̀ṣẹ̀ wẹ̀ fún ni o, ó ti rẹ̀ ìwọ tó ṣẹ̀ṣẹ̀ tó ti lọ látàárọ̀, wọlé kó lọ wẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. In fact, ó ti sú mi, àfi bí ìgbà tí kò fẹ́ kí ọmọ yìí kó mojú mi rárá ni.
Bùkọ́lá, tèmi mo sọ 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 títí tí olóògbọ́n oníwálé yìí gan-an ló fẹ́ rọrin mọ́. Kò ń ṣe wálé níṣòro ẹ̀, iye olóyìn burúkú yìí ni wàhálà. Ṣé bí mo ṣàlàyé nǹkan tí mo ti gbọ́n pa ìyá yìí fún ẹ? Mo ní ìyá yóò láǹkú rí, mo ṣàlàyé fún àbí mo ò sọ tó? Bùkọ́lá, ìwọ ló fa gbogbo ọ̀rọ̀ yìí o, ìwọ ló fà á o, mo ti ṣàlàyé fún ẹ, ìwọ ló gbọ́ o.
Sister mi, lóòótọ́ mi ì ní problem pẹ̀lú Wálé. In fact, kò fún mi ní wàhálà, but kí ni mi, in fact, ó tiẹ̀ ti sú mi. Mi ṣé máa bá yọkọ mi jà báyìí ní àbí kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí?
Káàtì ẹ̀gbà bó tiẹ̀ ti ṣe mistake yẹn náà, ṣé lóòótọ́ bá ṣe máa wò yá yìí rè ẹ́? Ṣé bá ṣe máa wò yá yìí rè?
Kò fẹ́ kọ́ ọmọ yẹn, kò tiẹ̀ fẹ́ kó mojú mi rárá rárá ni.
Búkì, ìwọ ni máa bẹ̀ ọ́ o láti fi ọ̀rọ̀ yìí kó jẹ́ ká fi sùúrù sí o. Sùúrù gidi ló máa fún rẹ o. Sórí ìyá yìí, kò sí nǹkan tó máa fọmọ ẹ ṣe. Sórí Dayọ̀, ọmọ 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 ẹ ni, kò sí nǹkan tó máa fi ṣe. Ó ń bẹ tọ́jú ẹ ni. Ṣé ní òrùkọ́ ń bẹ tọ́jú ọmọ ni? Ṣé bí wọ́n ráyè ṣe nǹkan tó yẹ kó ṣe? Ó ń bẹ tọ́jú ẹ ni. Tó bá ti tọ́jú ẹ̀ tó tọ́mọ bá lágbà, ṣé kò ní mọ̀ yẹ́ ẹ ni? Ó máa mọ̀ yẹ́ ẹ. Òun ló jẹ́ ní kókó fún ẹ lọ́kàn balẹ̀, kò ní nǹkan tó máa fọmọ ṣe o. Ẹ̀jẹ̀ tó ń náà ń Dayọ̀, òun náà ló náà nú ìyá yìí. Tó bá ní kó fẹ́ gbọ́wọ́ kan ọwọ́ kankan lórí ẹ̀, orí ara ẹ̀ ló máa dà lé. Ìwọ ni kò fi sùúrù sí o.
In fact.
Ṣọgbọ́n, wọn ni kò fi sùúrù sí, kò sí nǹkan tó fẹ́ fi ṣe ẹ. Tó bá lẹ́nu òun fẹ́ gbọ́ ọkọ́ lórí ọmọ ẹ̀, orí ara ẹ̀ ló máa dà lé, torí ẹ̀jẹ̀ kan náà ló wà lára wọn. Ẹ̀jẹ̀ kan náà ló wà lára ẹ̀, Búkì, kò sí nǹkan tó máa fọmọ ẹ ṣe o.
Wálé, wo, ó ti sú mi o. Each time tí bá ti dé láti ibi iṣẹ́, tí bá fẹ́ gbé ọmọ mi, mọ́mí ò ní jẹ́ kí n gbé ọmọ mi. Wọ́n á máa sọ mi pé kí n wọlé, kí n lọ wẹ̀, kí n lọ sùn, kí n lọ ṣe. Ṣé wọ́n fẹ́ kọ́ ọmọ mi mọ̀ mi ni?
Mi ò rò bẹ́ẹ̀. Ṣorí nǹkan tèmi feel pé bóyá nítorí bó ṣe ń pẹ́ dé yẹn, ó dẹ̀ mọ ọmọ ọdún mélòó ni, á ti sùn.
Torí pé mo pẹ́ dé, so ìyẹn ló máa ní kí n má lè sùn mọ́ ọmọ mi, kí n má lè bọ́ ọmọ mi ṣeré. Ṣé wọ́n fẹ́ kó mojú mi ni àbí kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ gan-an?
Máa bá wọn sọ̀rọ̀, ṣe ti gbọ́?
Wàá bá wọn sọ̀rọ̀, wàá bá wọn sọ̀rọ̀, wàá bá wọn sọ̀rọ̀ náà ló máa ń sọ látijọ́ yìí. And then ìjọ́ wo la fẹ́ gbalé náà?
A ní má máa sọ mọ́. We will. A lè gbé bíbá forever now.
For how long?
Má worry. Ẹ tó bẹ́ẹ̀ ṣe irun yìí try
Wo, fi mí lẹ̀, kí là ń sọ? Wo, mi like ẹ o, mi like ẹ o.
Farabalẹ̀.
Kí là ń sọ, kí ló ń sọ ń sìn? Mi like ẹ o.
Má worry.
Ó dà, mo ti gbọ́.
Má worry. But mo like irun yìí gan. Báwo lọ ṣe ṣe tẹ́ pé bíbá ẹ fi jẹ́ kí.
Just leave me alone, please.
Mo ń gbọ́, kí ló kó fẹ́ rí mi?
Mummy, mo dé látàárọ̀, mo dẹ̀ rí pé mi ì rí Dayọ̀ nínú ilé. Mo ní kí n béèrè lọ́wọ́ yín pé níbo ni Dayọ̀ wà.
Kò sí ilé.
Dayọ̀ sí ilé? Níbo ló lọ?
Mo ló yẹ kó lọ. Mo lẹ́yìn òsín ló sọ pé bo ló lọ. Mo béèrè ni.
Mummy, ẹ jọ̀ọ́, níbo lọmọ mi wà? Ẹ jọ̀ọ́ mà.
Mo lọ pàgẹ́ ni. Alóògò. Ṣètò ẹ̀jà wọlé lásìkò lòun ló ń tẹ́wọ́ pẹ́kẹ́. Ìwọlé látẹ̀kan ò rọ́mọ. Ó wà ń wò wo ni àwòwò.
Mummy, torí ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì bá yín fa wàhálà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo kàn fẹ́ mọ ibi tọ́mọ mi wà.
Ẹ ṣọlẹ́ gba lọ́wọ́ èmi, ṣé mi bá wò fa wàhálà ni? Ṣọlẹ́ gba lọ́wọ́ mi.
Ẹ ṣé kí n tiẹ̀ má béèrè ọmọ mi mọ́ nínú ilé yìí ni?
Ó máa mú kan ni nínú kò fi ṣé òṣèré burúkú tó ń ṣe sílẹ̀ kò rí ọmọ ẹ, àbí kò fi ọmọ sílẹ̀ kò fèsì ṣe orí burúkú ẹ̀ tó wáyé wá ṣe. Ọmọ tó ń wò yẹn, ọmọ ọmọ mi ni. Mo dẹ̀ lè dá gbọ́ bùkátà ẹ̀, mo lè dá tọ́jú ẹ̀, so forget it.
Mummy, láì kí n ṣe aṣọ, láì ń ṣe bàtà, ẹ lè gbọ́mọ lọ́wọ́ mi o. Ẹ bá mi gbé ọmọ mi o.
Ẹ bá mi gbé ọmọ mi, mi ìfẹ́ wàhálà o.
Wọ́n tó bá rẹ̀ tó bá gúnyán fẹ́, tó bá ní tọbẹ̀ òṣòro, jẹ́ kó mọ̀ yìí pé àtiyán àtọbẹ̀ méjèèjì ló wà lọ́wọ́ mi. Tí ò bá jẹ́ kó rí ẹ pé kó kú nọ́mbà 6 ọ̀dọ̀ fún ẹ, kó jẹ́ kí làákàyè ẹ kó kún. Tó bá try nonsense pẹ̀lú mi, má dì pẹ̀lú ẹ̀ ní highway. Tó ẹ pé láyé ẹ tó bá ń gbọ́ orúkọ mi gẹ́gẹ́ bí ìyá ọkọ ẹ̀, wá máa họ ni. Ohun tí màá sọ fún ẹ tẹ̀fẹ̀ nù ẹ̀.
Mọ́mì, mi ì ní gbà o, láì kí n ṣaṣọ láì ṣe bàtà. Ẹ bá mi gbé ọmọ mi o, ẹ bá mi gbọ́ ọmọ mi, mò ń sọ fún yín o, ẹ bá ń gbọ́ ọmọ mi o, òun ni mò ń sọ fún yín yẹn ń sìn. Wo, mo ní kí n sọ fún ẹ, tètè lọ bá mọ́mì ẹ. Ibi tí wọ́n bá gbé ọmọ mi sí, kẹ́ bá mi gbé ọmọ mi. Kí ni kí? Bàbá bàbá bàbá, wo, jẹ́ kó rí ẹ pé o, kó tètè lọ bá mọ́mì ẹ sìn. Ṣé mi ò ṣàlàyé fún ẹ? Ń pé wọ́n gbé ọmọ lọ láti jọjọ́ ìwọ̀n ọ̀gbọ́n ọmọ mi wálé. Mo dẹ̀ ń sọ fún wọn sìn, wọ́n ní tẹ́mi ò bá fiṣẹ́ sílẹ̀, àwọn ò ní gbọ́mọ mi padà. Wò ó, lọ bá mọ́mì ẹ, bá mi gbé ọmọ mi o. Kí ló kàn mí tó bá gbọ́ nǹkan? Ṣé mo ní kéèyàn má gbọ́ ni?
Farabalẹ̀ náà.
Ẹ bá mi gbé ọmọ mi, mò ń sọ fún ẹ o.
Mọ́mì ń gbọ́.
Dúró lọ, ṣé orí ẹ pé ṣá?
Mo máa kó dà.
Ṣó ó dẹ̀ pé orí ẹ ò pé.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, kò sí nǹkan kan. Mọ́mì, kò sí nǹkan kan.
Ó gbá létí.
No, kò gbá mi létí.
Ó ló gbá létí, ìwà aburú yìí. Ó gbá létí, wọ́n òkú lásìlásì léyìí. Eléyìí sí kí n bẹ̀rẹ̀ yìí gbá ẹ létí.
Mo ti fẹ́ try lọ́wọ́
ẹ. Ṣàbẹ̀ mi gbọ́ ọmọ mi, ọmọ mi ni mò ń béèrè lọ́wọ́ yẹn, bá gbọ́ ọmọ mi.
Tí wàá jó tẹ́. Sọ́ọ́ni tí yóò bá sí wípé mo wò ó ìgbéyàwó ọmọ ènìyàn gbọdọ̀ nù máa nù ẹbí bòrò ìwọ gbá ọmọ tèmi létí.
Nǹkan tó bá wù yín ni kẹ́ ṣe, mọ́mì. Kí ló dé wá gbọ́ ọmọ mi, ẹ fi mí lẹ́jọ́. Ọmọ mi mò ń béèrè lọ́wọ́ yín náà.
Ọmọ ni wọ́n béèrè, ó dà wọ́n fún ẹ ní 24 hours ó ti jó tọ́ báyìí. Park gbogbo bìlọ́ọ̀gì nínú kúrò nínú ilé yìí. Wálé tí ó bá kọjá 24 hours tí ọmọ òṣì burúkú tó bọ́ọ̀lẹ̀ tí ó bá kúrò nínú ilé yìí, tí ó bá kúrò nínú ilé yìí, máa jọ ìmọ̀ èjì lójú.
Èmi ò ní mi ní lọ, ọmọ mi ni kẹ́ bá mi wá, kẹ́ gbọ́ ọmọ mi fún mi.
Get out of house! Get out of house!
Ẹ bá mi gbọ́ ọmọ mi.
24 hours.
Ẹ bá mi gbé ọmọ mi.
After 24 hours tí ẹ bàjẹ́. Mo sọ tọ́ tèmi.
Ó jẹ́ tó bá tún fi ọwọ́ ẹ̀ kàn mí, máa wò ó, má gbọ́ ọmọ mi fún mi.
Mọ́mì, dání.
Ẹ̀rù ń bè mí o, wọ́n mi sọ fún tó kúrò lánàá pé táwọn bá dé àwọn fẹ́ bá mi nínú ilé.
Kí ló kọ mọ́mì bẹ́ẹ̀? Ṣé mọ́mì ò jókòó sílé ọkọ wọn? Ilé ọkọ tiẹ̀ ló wà, yóò lọ anywhere.
Bóyá kí n tẹ̀ ìwádìí kan kí n Sí mọ́tò náà.
lọ síbo. Lọ síbo.
Ìfẹ́ wàhálà o.
Kò sí wàhálà kankan.
Ṣé àyìn tó lè ṣe ṣe ní?
Pé báwo tíyàwó mi ṣe pẹ̀lú mi? Ẹ̀gbọ́n, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ fi ìyàwó mi lẹ́nu ọ̀rọ̀ yìí. Kí ló dé? Ah, mi láìkẹ́ ẹ̀rọ, ẹjọ́ torí Ọlọ́run.
Ok, ẹ change position àbí? Ẹ change position. Ìwọ. Ìwọ.
Kí ni mo ṣe ń sìn? Ṣe bọ́mọ mi ni mo béèrè? Ṣé nǹkan tí mo béèrè yẹn ti pọ̀ jù ni? Ẹ gbọ́mọ lọ́wọ́ mi, ẹ tún máa ní kí n kúrò nílé ọkọ mi. Kí ló dé gan?
Ẹni tí là ń ṣe àbí? O ti open mouth. Ẹni tí là. Torí tí ẹ tó ń gbẹ lẹ́yìn àbí? Jẹ́ sọ́kí náà fún ẹ. Mọ́mí ti sọ pé o máa kúrò lé ilé ni. Màá dẹ̀ enforce ẹ̀ pé o kúrò. Màá enforce ẹ̀.
Mọ́mì ṣe máa ní kó jáde nílé? Ṣé mọ́mì lọ fẹ́fẹ́ mi sílé ni? Ẹ gbọ́mọ lọ́wọ́ ẹ tún fẹ́ lè kúrò lé ọkọ ẹ. Ẹ wo kí mọ́mì jókòó sílé ọkọ ẹ, èmi náà lé bàbá mi wo wà.
Kí ló sọ? Irọ́ mi ṣe ló sọ ẹnu.
Kí ni ẹ? Kí
Mọ́mì sọ pé kí wọ́n kí ẹ̀kan kúrò ní ọ̀sọ̀ pé wọ́n lè kúrò.
Kò lè lọ anywhere, kò lè lọ anywhere.
Kí ni o tún sọ yẹn?
Ìwọ náà jókòó, jókòó, kò sí kankan tó máa ṣẹlẹ̀.
Jókòó bí tí wàá wò, jókòó bí tí wàá wò, kí ló sọ?
Kí ló ẹ̀gbọ́n, ẹ má súnmọ́ ìyàwó mi o, ẹ má súnmọ́ ìyàwó mi o.
O fẹ́ nà mí ni.
Ẹ wo, mo lè nà yín pa o, mo lè nà yín pa o, Ọlọ́run.
Wọ́n nà mí pa.
Gan.
Èmi.
Ẹ̀gbọ́n, ẹ má yiri ẹ wo.
Ìwọ.
Ẹ má dán wo.
O jọ wọ́n ìkẹ́ sí mi.
Tẹ bá ok, ó dẹ̀ yẹ súnmọ́ mi. Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi náà.
Dàpọ̀ máa yín dàpọ̀.
Alẹ́ gbàgbé ẹ̀.
Kí ni súnmọ́ ẹ?
Àfa tí mo sọ fún yín o. Ẹ ṣe gbàgbé ẹ. Bàbá ẹ, kí ni nǹkan tẹ fẹ́ ṣe? Inú ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí lẹ fẹ́ ṣe?
Èmi ló ṣe báyìí fún.
Kí lẹ fẹ́ ṣe?
Well done. Báwo ni mo ti mọ̀ tó máa ṣe fún ẹ? Ṣé yẹ mo ti mọ̀ tó máa ṣe fún ẹ? O fẹ́ bá èmi jà. O fẹ́ bá èmi jà.
Kí ni nǹkan tẹ fẹ́ ṣe sá?
Àwọn máa ń súnmọ́ mi again. Ọmọ yóò ní kò ní.
Jókòó, jókòó, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Jókòó, kò sí wàhálà. Wàhálà ẹ̀ gbogbo la máa ṣe. Wàhálà ẹ̀ gbogbo la máa ṣe nílé. Wàhálà la máa ṣe nílé. Jókòó.
Torí gbogbo ilé ti sú mi. Sister mi, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí ràn ni? Ẹ má má jẹ́ kí wọ́n gba ọmọ lọ́wọ́ mi bẹ́ẹ̀ yẹn. Mo ti ní kí ìyá yẹn fọwọ́ mú ọmọ ẹ̀ o, dandan kọ́ lọ́kọ́ o.
Ẹ bá máa gbá bí mo ṣe máa gba ọmọ mi lọ́wọ́ wọn o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má wò mí o.
Sọ̀hún, kó gbẹ́nu ẹ sọ̀hún. Ọ̀dẹ̀. Báwo ló ṣe fẹ́ kí n wò ẹ́? Ìgbà tí mo sọ fún ẹ títí títí tó gbọ́ ńkọ́? Ṣé ká ní pé ìgbà tí mo ti pè ẹ́ ńgbà yẹn ni? Ṣé o máa bá rẹ inú ipò tó wà yìí ni? Ẹ́ ṣé o máa bá rẹ inú ipò yìí? Kò yé mi o.
Sister mi, mo ti accept pé mi ni mo jẹ̀bi. Pé mo tiẹ̀ lọ fall in love pẹ̀lú Wálé, mo mọ̀ pé èmi ni mo jẹ̀bi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n gba Dayọ̀ lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣé bá tiẹ̀ dúpẹ́ fọlọ́run pé wọn ò fìyà jẹ́wọ́? Ṣé bí wọ́n ti ẹ̀ ń ṣiṣẹ́? Ẹ́ lọ́wọ́ yẹn olórí burúkú yẹn. Kí ló dé gan? Kéèyàn ní odi ní o géńdé méjì tí ò lè yẹ kọ́kù lábẹ́ òun nínú ilé kan ṣoṣo. Ó wá ní pé kẹ́yìn àwọn fẹ́ bá ṣiṣẹ́, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, mi ò lè gbárù ẹ̀ o, mi ò lè gbá ni.
Àǹtí mi, kí ni next thing tá a máa ṣe báyìí sí?
Lórí ọ̀rọ̀ ọmọ yẹn, lọ́ọ̀yà mi la máa fẹ́ Jésù. Ṣé bọ́mọ wa ní Dayọ̀? Ọmọ wa ní Dayọ̀ títí wa ní lọ́ọ̀yà mi la máa pè sí. Ṣó gbọ́? Àbí ṣé ká lọ ń sìn? Ṣé ò lọ bì kankan?
Kí ni mò ń ṣe? Mi ṣe anything.
Ó yá yá, dìde, lọ gbé báàgì ẹ búkì, já ká lọ. Èmi ọmọ aráyé tàwa yìí o. Kí ìyá dẹ̀ káwọn ọmọ odidi géńdé méjì kókó sábẹ́ kó ní pé wọ́n ní kó lu létí ẹ̀.
But this is unfair.
Kí ni mo ṣe? Ṣé bọ́mọ ẹ ló wá rí òde tí rọ́mọ, kí ló tún kù?
Ọmọ baby, see, I don't like it. Ṣé o mọ̀ pé látọjọ́ tó ti lọ? Ṣé o mọ̀ pé látọjọ́ tó ti lọ, inú mi ò dùn, ṣe mọ̀ lálàkàlà?
Ó wùn ẹ́ bẹ́ẹ̀ ni. Tó bá ti ready láti kúrò nínú ilé yẹn, bóyá èmi àti ẹ ṣì lè padà pé bọ̀ kí n padà wá sínú ilé yẹn over my dead body.
Ó lè jó náà, mo bẹ̀ ni. You see, inú mi ò dùn and you should consider that too, please.
Tó bá ti ready láti ṣe nǹkan tó yẹ.
Wálé, kí ló tó lọ sùn yàrá ẹ? Kò sí. Wálé jọ, kí ló ń ṣẹlẹ̀ gan? Mo fẹ́ mọ̀ kí ni ìṣòro ẹ̀. Ṣé obìnrin òun fìyàn lẹ̀, ó fi ẹ́ lẹ̀ ní ìṣòro báyìí? Nítorí mi ò ríru eléyìí rí. Láìgbà tọmọ burúkú yẹn ti lọ, o ò gẹ́ta rẹ̀ rárá. Ìyá àwọn ọ̀rẹ́ gan wọn ò gbádùn ẹ. Jọ, kí ló dé gan tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ olókùn tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ Yorùbá ronú ti àtàkalẹ̀ báyìí? Ẹbí ò fẹ́ gbọ́ wàhálà báyìí o. Wọ́n máa gbóúnjẹ fún ẹ náà, yìí oúnjẹ ò ní jẹ. Wọ́n rí wà fọwọ́ gun ni. Tipa báyìí ló máa fi máa jẹun nígbà tó kì í ṣọmọ ọwọ́. Kí ló dé náà, Wálé?
Ebi ò pa mí.
Ebi ò pa ẹ́ wétí. Ebi ò lè pa ẹ́. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Tẹ bá yẹ lá pléètì, ẹ bá ti lá pléètì, ìṣòro ńlá ni. A máa ń sọ fún yẹn ní gbọ́. Ẹ ti gbé fẹ́ yẹn, ẹ ti gbé sórí báyìí. Àtẹ̀jọ́bìnrin tẹnu ẹ̀ ká tó gbé fẹ́ ẹ̀ sórí. Wo, kí ló máa jẹ báyìí? Toró láti jẹun. Kí lè pe Tolú kò sóúnjẹ fún ẹ. Wálé.
Ma, mọ́mì.
Yọ wá ń bí ọkọ mi.
Mo mọ̀.
Ọkùnrin wà wájú ẹ, o tiẹ̀ dúra kó tiẹ̀ ṣe kó sẹ́ksì kó ṣe okùn jókòó àfi bí omi bí omi ọkà. Kí ló ṣe é ná? O dẹ̀ ló wọkọ̀. O ò lè rọ́kọ̀ pẹ̀lú bó ṣe ń ṣe yìí o. Òtútù lọ̀rọ̀, o ò lè rọ́kọ̀.
Mummy, mò ń ṣe bẹ́ẹ̀, mò ń dá wọn lóhùn bó bá yín béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi.
Kí ló ń béèrè tó ń dáhùn lóhùn? Ìwọ náà wà ní tó bá bọ̀ wá kó fún ọ ní bàbá trọ́sà, bó jẹ́ pant trọ́sà ló fẹ́ fún àbí jeans, kó wọ̀, kó fi top tó dà sí. Irun orí ẹ̀ sìn ó beautiful, ó sín irun dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kò sọ́kùnrin tó máa rí irú orun tó sìn tí ò ní láìkẹ́ kókó tẹ máa fọwọ́ pa láàárín báyìí. Ó wá bọ̀, ó wá kó sí àpò ṣe, ìyẹn ló ń bẹ̀ sọ ni. Ó tún wá dé náà, ó wí èèyàn àti ẹ̀rọ ọkùnrin àti ẹ̀jú ara ọkùnrin ẹ̀gbọ́n àti ẹ̀ máa wò pé ó dà kó ọmọ ìgàn kó mi mọ́ra, ó kó mọ́ra, ó ṣe nǹkan kan. Wo, ó dà kó wàá máa lọ, máa dé máa rí ẹ̀ ń gbà mí. Agbìyànjú tí wàá ní ò lè jẹ́ kí gbìyànjú.
Mummy Ayọ̀, ẹ máa kójọ́ mẹ́ta. Ẹ wo, ṣé ẹ bínú pé mo pẹ́? Ẹ wo traffic yẹn. Terrible.
Ojú yín dán ẹ̀.
Ẹ wo ojú tí náà ń dán. Àwọn ọmọ ń kọ́, báwo everybody? Ẹ ǹlẹ́. Ṣé kò sí bẹ́ẹ̀ ṣe pè mí pé fẹ́ rí mi yẹn in fact, ṣé kò sí nǹkan?
Kò sí wàhálà. Kó má bàa sí ni.
Nípa èdè àìyedè tó wà láàrin ẹ̀yin àti mummy, mo fẹ́ pàkíyèsí yín sí. Mo fẹ́ kẹ́ ẹ take it easy pẹ̀lú mummy gan. Mummy le ju bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n lọ. There is more to mummy o. Èmi tí mo dẹ̀ ní sùúrù pẹ̀lú wọn látọjọ́ yìí, tèmi yé mi o, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Mummy Ayọ̀, mummy Ayọ̀, mummy Ayọ̀ tí wọ́n ń pè mí nínú ilé yẹn, èmi kọ́ mo bí Ayọ̀ o.
Ẹ́?
Èmi kọ́ mo bí Ayọ̀.
Ta ló wá bí Ayọ̀?
Bẹ́ẹ̀ là ń bínú. Ó ní woman kan tí ọkọ ń fẹ́ Dàpọ̀ kó tó di pé ó fẹ́ mi. Woman yẹn ló bí Ayọ̀. Woman yẹn àti mummy wọ́n máa ń ní misunderstanding gan-an ní gbogbo ìgbà. At the end of the day, wọ́n kó ẹrù ẹ̀ bọ́ síta. Woman yẹn dẹ̀ ti bí ọmọ kékeré kan sọ́wọ́. Nígbà tí woman yẹn bínú jáde kúrò nínú ilé, ó ṣáà lọ lóun ò gbọ́mọ sílẹ̀ fún mummy, torí mummy fẹ́ gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀ ńgbà yẹn. Nígbà tó yá, a kàn gbọ́ pé mọ́tò gbá woman yẹn ni, ó kú. Ìgbà tó kú, mummy lọ sí court. Wọ́n lọ jà fún ọmọ yẹn láti gba ọmọ yẹn. Wọ́n ṣáà gba ọmọ yẹn lọ́wọ́ parent lady yẹn. At the end of the day, mummy ń tọ́jú ọmọ yẹn. Ìgbà tí Dàpọ̀ fẹ́ mi, wọ́n gbọ́ ọmọ yẹn fún mi pé kí n máa tọ́jú ẹ̀. Pé àwọn máa pè mí ní mummy Ayọ̀, mummy Ayọ̀. Mo dẹ̀ accept because èmi náà bí tèmi. Èmi kọ́ ni mo bí Ayọ̀ o. So nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn ni pé fẹ́ kẹ́ ẹ ní sùúrù pẹ̀lú mummy gan. Torí wípé ẹni tí ò lè fún wàrà, ó lè dá wàrà nú o. Ẹ take it easy pẹ̀lú wọn o. Ọ̀rọ̀ ọmọ tẹ́jọ́ ń fà lọ́tùn, tẹ́jọ́ ń fà lọ́sì, ó léwu o.
Ẹ ṣé gan ni, Àǹtí Tolú. In fact, inú mi dùn gan ni, in fact. Àmọ́ ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí mummy Ayọ̀ tẹ́ sọ yẹn, bóun ṣe kan tiẹ̀ nìyẹn o. Ṣe rí èmi o, èmi á gba ọmọ tèmi o. Ọmọ oṣù mélòó lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀? Kí wọ́n kàn déédéé já ọmọ gbà lọ́wọ́ ìyá ẹ̀ just like that, láì ṣe pé ìyá ẹ̀ kú. Ah, ẹ wo, èmi á gbọ́ ọmọ tèmi o. Ṣé bí wọ́n ní oníkálukú ṣe kọ́ tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bí ìyá Ayọ̀ yẹn ṣe kọ́ tiẹ̀ nìyẹn o. Ṣé bí èmi, kò sí nǹkan tí mummy lè ṣe fún mi o pé kí n má gba ọmọ mi yẹn. Má gba ọmọ mi, Àǹtí Tolú. In fact, ẹ wo, mo ti gbọ́rọ̀ yín. Ẹ wo, inú mi ti ẹ̀ dùn, in fact, inú mi bí pé mo ti ẹ̀ rí yín lásán. In fact, ẹ ṣé, ẹ ṣé.
Nǹkan tẹ́mi ṣàfihàn finalize ọ̀rọ̀ tèmi lórí ni pé ẹ take it easy.
Ó yé mi.
Ẹ take it easy.
Ẹ wo, Àǹtí Tolú.
Ẹ take it easy pẹ̀lú wọn o. Ọlọ́run ní jẹ́ ká fi ẹrù wa sílẹ̀ fún ẹlòmíì ṣọ́.
Àmín, ẹ ṣé. Ẹ ṣé gan ni.
Kí lẹ wá sọ pé ẹ fẹ́ mú ẹ̀mú kankan?
Ẹ wo, ẹ wo.
Bọ́bọ́ ìdànù.
Kí lẹ fẹ́ mà? Bukola, kí ló ṣe wọ́n tó sùn? Kí ló dé? Kí ló ń rò?
Sister mi.
Ẹ́?
Ẹ ṣáà mọ mummy Ayọ̀.
Ẹ mo mọ ya Ayọ̀, kí ló ṣẹlẹ̀?
Ìyàwó bọ̀dá Dàpọ̀, ẹ̀gbọ́n ọkọ mi.
Ẹ mo mọ̀.
Ṣàdédé mà ni mo wà lọ́fíìsì lọ́sàn-án yìí. Bí kò wọ́n ṣe wọlé nìyẹn pé àwọn fẹ́ rí mi fún ọ̀rọ̀ kan. Ah, ńgbà tó bá dọwọ́ alẹ́, bí èmi àti wọn ṣe pàdé ní báà kan nìyẹn. Ló bá kẹjọ́lẹ̀, ló bá ròyìn. Àṣé ìyá Ayọ̀, ìyá Ayọ̀, ìyá Ayọ̀ tá à ń pè wọ́n, Ayọ̀ tó wà nílé wa tá a wò pàǹtí Tolú ló bí, àṣé kì í ṣàwọn ló bí.
Irọ́ ni o.
Ló bá ṣàlàyé fún mi pé arábìnrin kan tí bọ̀dá Dàpọ̀ ti fẹ́ kó tó di pé ó fẹ́ òun, pé òun ló bí Ayọ̀, pé gbogbo wàhálà tèmi àti ìyá ọkọ mi jọ ń fà, ẹ má ṣiṣẹ́ lénìí, má ṣe gbá, má ṣàwo, tèmi àti ìyá ọkọ mi jọ ń fà, bóun ni òun àti arábìnrin jọ ń fà títí títí tí ló bá dijọ́ náà, bí arábìnrin ṣe gbé ọmọ nìyẹn, ló bá lóun ń lọ, pé wọ́n ti ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ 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 títí obìnrin yóò gbọ́, bó ṣe gbọ́mọ lọ nìyẹn. Pé ńgbà táwọn dẹ̀ máa gbọ́, báwọn ṣe déédéé gbọ́ nìyẹn pé mọ́tò gbá ọmọbìnrin, lọmọbìnrin bá kú. Bí ìyá ọkọ mi máa ṣe gbọ́ ọmọ mà nìyẹn tí ọmọ fi wà lọ́dọ̀ wọn títí dèní tá a wò pàǹtí Tolú ló bí.
Ṣé pé Ayọ̀ ọmọ ìyàwó yẹn, òun ni Ayọ̀ tó wà nílé yín?
Òun láyọ̀ o.
Hey, irú ayé wo la wà báyìí? Nítorí Ọlọ́run máa ṣàánú fún wa o. Ẹ Àǹtí Búkì, èwo ló wá fẹ̀yìn nírònú báyìí?
Sister mi, ṣé gbogbo nǹkan tí mo sọ yìí, ṣé kò tó rò ni?
Bukola, nígbà tó lọ́lọ́run, nígbà tó ní Ọlọ́run lókè, ọwọ́kọ́wọ́ tó bá gbé orí ara ẹ̀ ló máa dà lé.
Orí ààrẹ ló máa dẹ̀ lítà bá ṣẹ̀ àṣẹ nìkan kan àlè bá tèèyàn kankan jẹ́. Kí ló dé tó wọ́n fi ń bẹ̀rù? Àti wípé lọ́ọ̀yà dẹ̀ ṣàlàyé fún wa, abó ti gbàgbé ni pé wọ́n ló lọ́mọ, pé kò sí bó ṣe lè fa gbogbo ọ̀rọ̀ yìí tó, wọn ò lè gbọ́mọ lọ́wọ́ ẹ. Ọmọ kékeré ni Dayọ̀. Dayọ̀ sì mọ ọyàn sólórí burúkú ààrẹ fẹ́ fún lọ́yàn ni. Gbogbo yẹn ló yẹ kó rówó ló lọ́mú ẹ̀.
Sámi, ẹ ṣé.
Ṣùgbọ́n.
Ẹ ṣé o. Kí ni mo lè ṣe láì rí yín báyìí? Àǹtí mi, mo mà dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀já tẹ̀ máa fi ń pọ̀n mi kò mà ní jábọ́ lẹ́yìn yín.
Àmì búkì, irú wàhálà wọlé lé, irú ìyá burúkú wọlé lé? Ọlọ́mọ ìkíyàn sí léwọ̀, ọlọ́mọ ìkíyàn sí léwọ̀. Irọ́ ni, kò sí bó ṣe lè ṣe, ọwọ́ rẹ̀ báyìí ló máa tó wà fi ṣe rẹ̀.
Ẹ tiẹ̀ jẹ́ àṣìwọlé náà nà.
Wọlé lọ síbò? Láyé láyé ò lè wọ inú ilé yìí.
Kí ló lè tó yẹn?
Kí ni ò lè tó yẹn? Okay, o send divorce letter sí mi. With the full custody of the child. O tún wá láyà láyà láti gbé ẹsẹ̀ wá ibà pé o fẹ́ wá bọ inú ilé bíbà. Láyé ò lè wọ ibi báyìí mọ́.
Èmi send divorce letter sí ẹ? Stop ẹ̀, àbó ìṣeré kọ́mọ já wọlé.
So o sọ fún mi pé o mọ nǹkan kan pa ẹ̀.
Mọ nǹkan kan pa kí ni?
Ó dàbọ̀.
Ṣùgbọ́n mọ́mì ló máa ṣe gbogbo rádaràda yìí.
Ó ṣáà ti rí, o ti fojú ara ẹ rí.
Dúró, ṣé mi àti òní wábì kan tá a máa sá lọ báyìí? Ká tiẹ̀ lọ lo bóyá bíi 2-3 years, bóyá Ọlọ́run máa jẹ́ kó tiẹ̀ dẹ̀yìn lẹ́yìn wa. Why is this mother bent on ruining my life?
Kí o ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn ń sìn, ìgbà tí èmi ń sọ fún ẹ ń gbà yẹn, ṣe bó lẹ́nu mi rùn ni. So wọ́n ló mọ nǹkan tó lè ṣe sọ́rọ̀ ara ẹ̀.
Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n kọ́ ẹ o ò gbà.
Ẹ rí pé ẹ̀kọ́ ńlá ni sórí fún wa.
Ọlọ́run, ẹ máa wọ owó mi yìí báyìí.
Ṣọ èèyàn lè rú àwọn kan sọ pé àwọn eléyìí gbà yìí.
Wọ́n dẹ̀ bí ijọ́ tó bí wọ́n máa ṣe kó mọ́, wọ́n á ṣe party.
Ìyẹn dùn ẹ̀ kó tún rí wọn títí kò rò pé fine girl ọmọlúwàbí. Kọ́lọ́ máa ṣàánú wa nílùú yìí o.
Ṣé ẹ ti ẹ gbàgbé Àbújá tí mo dé mò ń lọ lọ́la?
Àbújá? Wọ́n ní kí ló tó ń ṣe báyìí? Àbújá again? Kí ló dé? Àbújá, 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 what happen? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ ọ̀rọ̀ ọ̀ṣẹ́ ni, contract ni mò ń lé. Tó bá dé tán, gbogbo àná la máa rí náà.
Kí ló dé tó yẹ pé Àbújá yẹn ìwọ ń split ẹ̀? Bóyá kẹ́gbọ́n ẹ̀ ló ń gbà mí, kí wọ́n ló ń gbà mí, kó yẹ pé wọ́n fún ariwo nìkan ṣáá ló ń lọ sí Àbújá.
Ẹ̀gbọ́n mi ò lè lọ, èmi náà ti dán, èmi mo bẹ̀rẹ̀, èmi lọ dójú mi mọ̀ kọ́ sọ pé lómi lè tún wá ìgbẹ́ lọ́mọ tí mo defend ẹ̀ dé kan tó fà á nìyẹn.
Ó ṣáà ń ṣọmọdé mọ́ ṣáà, mo fẹ́ kó lọ́mọ yẹn. Ò ní ṣìrìn o, nítorí ọ̀rọ̀ ní travel dé ká máa lọ ọ̀hún yẹ̀ yìí all the time, èmi ò nífẹ̀ẹ́ sí o. Plane ló wá sọ di kéèkì tẹ́pẹ́ anytime òkìkòrò o ti wọ flight, o ti dàbújá kèrè o ti kí ló dé? Ó nìyẹn sí weekend ló wà nílé ń sìn, o ti ń gbéra, o ti ń lọ. Ẹgbẹ̀gẹ́ bẹ́ẹ̀ lẹ́tún fẹ́ lò báyìí sí.
Mi ní pẹ́, ọjọ́ 3 náà mo máa lò.
Ọjọ́ 3 náà ní bẹ́ẹ̀, lọ́jọ́ 3, lọ́jọ́ 4. Wálé, rántí ọmọ ẹni tó ń ṣe o, rántí ọmọ ẹni tó ń ṣe o.
Mummy, mo ti gbọ́ sẹ́ẹ̀ ọ́.
Ó láwọn ẹni pé mi àtẹ̀gbọ́n la máa sọ̀rọ̀ tó bá dé. Àbújá, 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 ó nìyẹn sìn ẹni weekend tó tún yẹ kó tún rọra sinmi sílé, kó ṣẹ́fìrìtì, kó tún lọ Àbújá. Ọlọ́run máa ṣàbò lórí ẹ̀ o. Lẹ́yìn ìdí ebi pọ̀ làmú rọra. Èmi ò fara mọ́rọ̀ travel, travel all the time.
Kí ló tún wá sọ fún wọn lẹ́yìn?
As usual náà ni. Mo sọ pé mo fẹ́ travel lọ Abuja for 3 days, pé màá dé padà.
But how long la fẹ́ ṣe gbogbo eléyìí sí?
As long as ìgbà tá a bá lè find solutions ọ̀rọ̀ ẹ̀ ni. Mo fi pé this place is safe and better for now. And time tá a bá lè find solution, then we'll know the next thing tá a lè ṣe. Mo kọ́ sì lè mọ̀ ọ́, ṣùgbọ́n kó tó mọ̀ náà, we would have gone far.
But ìwọ náà wò, ṣé ó speak well? Èmi married woman kọ́ máa rí mi ní hotel all the time.
Ẹ ń ṣe bí ọkọ ẹ ló wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣẹ̀ṣẹ̀ pọ́kùnrin mi wá. No, the other solution ni pé bóyá ká lọ gbalẹ̀, and that might be quite expensive. Hotel tá a wà yìí, wọ́n fún wa ní rebate, a drastic one for that matter, and you just have to bear with me for now, please.
Ṣe nǹkan tó máa ń sú mi náà rẹ̀ rẹ̀, Àwọn nǹkan tó máa ń dìjà láàrin èmi àti ẹ̀ ń gbà tá wà lọ́dọ̀ mọ́mì náà nìyẹn. Tó bá ń yí ẹ báyìí, mo máa yí báyìí. Tó bá ń yí ẹ báyìí, mo máa yí ẹ báyìí. Ìyá how long la fẹ́ ṣe gbogbo ilé? Ó ti ń sú mi o, ó ti ń sú mi.
Jọ̀ọ́ torí Ọlọ́run, just bear with me. Bear with me, please.
Next event mi sìn báyìí, máa ń like teal green àti peach ó máa ń lọ.
Gbogbo àwọn colour yẹn, kí ló jẹ́ teal green? Green ni green jẹ́. Peach, kí ló wọ́n ní peach? Mr. Man, ẹni sùúrù ẹ wá náà.
Kí ni ẹ?
Àṣírí ẹ ti tún ṣe gbọ́.
Èwo ni ẹ?
Ìwọ lọ ń rí ẹni tí alẹ́ kò lè rán wò ta o lọ wò.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti lè kó òun lé ìwò rẹ̀, kò yẹ kó máa lọ wò ó ta mọ́. Because tó bá gbé o gbọ́n dáadáa ní tẹ́lẹ̀, o ní máa bá bàbá àjìyàn gbà tó ṣe kọ́lọ́kọ́lọ́.
Ẹ wo ẹ̀gbọ́n, nǹkan tẹ máa ń sọ máa ń yà mí lẹ́nu. No, for real, kí ni problem yín náà, ẹ̀gbọ́n? Ṣebí ẹ̀yin àti mummy, ẹ ṣọ́ra yín o. Ṣé ẹ̀yin mo fẹ́ sílé ni àbí ìyàwó mi? Ẹ wo, ẹ ṣọ́ra yín o, mi ò láìkẹ́ o.
Èmi ló náwó síbẹ̀ àbí?
Ṣé ọwọ́ mi ṣe náà? Ìgbà tí wọ́n tó ti ka gún yín lójú, ìgbà ẹlẹ́mà tó dé ìlẹ́yìn mi. Ẹ jẹ́ ìlẹ́yìn mi, ẹ̀yin àti mummy o.
Kí ló sọ? Wọn bí ẹ dá. Wọn bí ẹ dá.
Ọ̀rẹ́, mo ti gbọ́.
Wọn bí ẹ dá.
Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ má dá sọ̀rọ̀ mi. Ìyàwó mi mo lọ ń bá. Mi lọ bá ìyàwó yín.
Irọ́ tó ń pa tẹ́lẹ̀ nǹkan pé ó gẹ́sẹ̀ mú kí.
Ẹ àbọ̀ fún yín nígbà tẹ́lẹ̀ tí mo ẹ ti mọ̀ náà nìyẹn.
Ẹ ẹ ní tìjú. O ní tìjú ní àbúrò tí mo ní ọ̀dẹ̀ níyà ọ̀dẹ̀ nífẹ̀ẹ́.
Ó Dàpọ̀. Kí ló wrong nínú nǹkan tí bọ̀dá yìí ṣe náà?
Èkó kọ̀ rán pẹ̀lú ẹ̀ ni.
Kò sí nǹkan tó wrong tí bọ̀dá yìí ṣe náà. Ah, ok, tiẹ̀ já fún gbogbo nǹkan tó ṣe sílẹ̀. Já mú as example sí báyìí, kí èmi àti mummy ká wá ní misunderstanding, kí wọ́n á lé mi jáde síta. Ṣé ò ní wá mi wá ni?
Ìkan tó bá lé ẹ fún tó bá gbó ṣẹ ni, mi ní wá o, mi ní wá ẹ.
Dàpọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Dàpọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá ṣẹ̀ tán lé mi ní wá ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀lẹ́ tó bá ṣe mọ́ mi ló lé ẹ.
Dàpọ̀. Mo wà disappointed in you.
Mo lọ àlọ́.
I'm just working out.
Ah, kó má yẹ pé láìpẹ́ láì jìnnà bó ṣe máa work out nìyẹn ní life. Orí o tí o fẹ́ máa ṣe o fẹ́ máa ṣe báyìí sí mọ́tí mi nìyẹn o. Mọ́tí mi ò ṣe tó lè control ẹ mọ́. Very good.
Ohun tó máa jẹ́ láyé kò ní ṣàì jẹ́. Ẹ̀dá ìbàdẹ̀ sí. Ẹ̀dá ìbàdẹ̀ sí mi ọgbàjà. Ẹni Ọlọ́run ò pa, ẹ̀dá kan ò lè pa. Ẹ̀dá ìbàdẹ̀ sí. Ẹ̀dá ìbàdẹ̀ sí mi ariwo. Ilẹ̀ dídà àpò rẹ̀. Àpò rẹ̀. Ìkà kò ní kà. Pẹ́ bóyá. Ẹ̀sìn tí wèrè yóò ṣe ni kò jẹ́.
Wálé, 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 ẹ gbà mí, ta ló wà bí báyìí? Wálé, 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 ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ta ló wà bí? Ẹ gbà mí, Wálé, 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 ẹ gbà mí o, ta ló wà bí?
Ẹ wọ ọmọ ìlà tẹ̀kùn.
Ẹ káalẹ́ mà.
Kálẹ̀ o. Ẹ jọ, ṣé kò sí?
Kò sí wàhálà. Ṣé ẹ̀yin ni mummy wa ni?
Agbára Ọlọ́run.
Incident kan ṣẹlẹ̀ ní ọ̀sán yìí ni. Nígbà tí a máa fi débẹ̀, wọ́n ti shoot Wálé.
Wọ́n yin Wálé ń bọ̀. Ẹ gbà mí. Ah! Táwọn ló yìnbọn?
Ẹ ní sùúrù, mummy.
Wọ́n sì ń ṣe ìwádìí lórí ẹ̀ lọ́wọ́.
Ó wà ní hospital tó ń treat ẹ̀. Tó ti yé yín, investigation dẹ̀ ń lọ ní orí ẹ̀ lọ́wọ́.
Ọlọ́run mi ò, ó ti yé mi. Wọ́n bẹ tó ṣiṣẹ́ yẹn, Búkì ni. Torí Búkì ń lérí rẹ̀ka fún mi pé.
Mummy, who is Bukky?
Ìyàwó ẹ̀ ni. Ó ní òun máa rí pé òun rẹ́yìn wálé, ó ní tó wọ́n bá rẹ́yìn wálé, òun ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ìyàwó ẹ̀ ló ṣiṣẹ́ yẹn. Ẹ Ayọ̀, go and meet my friend.
No, ma, please don't tell him something.
Tell wetin?
It was not Buki that killed Brother Wale. It was Big Mommy and Grandma.
Ah!
What?
Ìbílẹ̀.
How do you know?
I overheard them when I was coming from school.
Ẹ bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́dọ̀ ẹ̀ rí. Ẹ́ àwọn ọmọ yìí láyà. Ó láyà, má dẹ̀ jẹ́ kó mọ̀ pé kàkẹ́ kó má jẹ̀ ẹ̀sẹ̀ máa fi ṣàwàdànù fún ni.
Mummy, kí ló tẹ̀ ń stress ara yín?
Fún mi, èmi stress ara mi?
Ẹ ń stress ara yín.
Ókè, lọ́nà wo?
Ọ̀rọ̀ yóò tó nǹkan kan. Ó dà, ṣé ẹ ti gbàgbé ni? Ìyá Ayọ̀ tó ní òun bákan bákan lọ́jọ́ sí, ṣé àrùn lọ sí ọ̀run àlè máa bọ̀ ni? Ṣé báwa la mú kúrò ńlẹ̀? Ṣé bá pa ni? Ẹ́ẹ́, tẹ́lẹ̀ náà bá kọjá ìyá rẹ̀, a máa mú kúrò ńlẹ̀ ni.
Ọ̀rọ̀ máa ló sọ. Ah! Ayé àdá fún mi tó rán mi létí. Àwọn ẹbí ẹ̀ á wá fi ọmọ bẹ̀ mí ni. Ọmọ tó ń gbé sá fún mi yẹn, orí ìjókòó ni màá jókòó tó máa gbọ́ ọmọ wá bẹ̀ mí. Orí sọ.
Ọmọ tó bá ti gbọ́n, wọn máa ń ránṣẹ́ tí ò ti di.
Ó láyà ṣá.
Ó láyà.
What?
Very good.
Mọ́mí, I better kí ẹ má sọ anything.
Báwo ẹ jẹ́ sọ fún
Mọ́mí, ẹ gbà bíbá náà.
Ní sùúrù onírú mi bí ìyá náà àbí kí wá.
Ẹ gba ibi báyìí. Ẹ gba bímà. Ẹ pọ́nra ilé mà o.
Ẹ̀gbọ́n òṣìṣẹ́ pẹ̀lú ọpọlọ ni ẹ ní sùúrù náà.
Mọ́mí.
Ẹ̀gbọ́n ló ṣì gan. Wọ́n ẹgbẹ́ tó máa yìnbọn ìyá ẹ̀ ló máa lọ yìnbọn lé o.
Ẹ gba bíbá yìí mà.
Tó ló ń ná ìbọn yóò lè yẹ míbọn o.
Ẹ gba ibi mà.
Ó ti yẹ ẹ sìn.
Ẹ gba bíbá yìí mà.
Tí o bá ti bá yòó nílà ká ṣé irú eléyà máa sọ̀rọ̀ ẹ wá máa ka ọ̀rọ̀ ẹ̀kún ṣáà rí pé àwọn.
Mọ́mí, ṣé ìgbà tá máa rọ fáàdù yìí ni?
Ẹ ìwọ náà ṣe ń pariwo bá a tẹ̀rù pọ̀ ọmọlúwàbí ni ìwọ náà tún ranjú. Èwo ló ṣì gbẹ yẹn lọ́tọ̀ ẹ̀ fi àpọ́nlé sọ̀rọ̀ yín ni.
Ah, yes ma, yes ma, yes ma.
Wọ́n ṣe rí wọ́n o máa dá sun lálẹ́ yí òwò kòwòkò yìí. Nígbà wà lálàkàlà lórí orí àti wa.
Ẹ nìṣó, ẹ ṣáà nìṣó ni. Ẹ nìṣó wájú.
Má fìbọn tì mí. Má fìbọn tì mí.
Ẹ nìṣó mà.
Pẹ̀lẹ́. Ilé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà lélẹ́yìí o.
Ah, ó ṣe gidi gan. Ó ṣe gan. Fún àdúró tiẹ̀, fún ìfẹ́ tí ó ní sí mi, fún ìfọkànsìn. Mo wá gbà á ládùúrà nínú gbogbo nǹkan tó ní nínú nǹkan tó lọ́n ṣe fún ẹ àti èyí tí ò ní, ayé ò ní fọwọ́ kó bá. And I promise I will forever respect and love you.
Ẹ ṣé. Tí n bá ṣe fún ẹ, ta ni mo wá fẹ́ ṣe?